QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ kú dédé àsìkò yìí. Ǹjẹ́ ṣé àlàáfíà lẹ́wà? Gbogbo ilé ń kọ́ o? Àmà tó kí n pé ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò yín, ètò wa eléyìí tá a pè ní current affairs. Àtúngbẹ́tànà dànù àgbẹ̀ tuntun dé o. Ṣé ẹ rí eléyìí tá a gbé dé lọ́tẹ̀ yìí? Ní gbogbo ìgbà tí a bá ti rí ọ̀rọ̀ eléyìí tó lè ṣàǹfààní, ó di dandan ká gbé jáde. Ṣáájú gbogbo, ẹ jẹ́ kí n kọ́kọ́ kí èèyàn mi dáadáa, Àràbà TV. Ó Àràbà TV fi ọ̀rọ̀ wá wòlíì kan lẹ́nu wò. A kí Àràbà pé ẹ kú iṣẹ́ ọpọlọ. Àràbà TV fi ọ̀rọ̀ wá wòlíì kan lẹ́nu wò. Mo dẹ̀ rí pé nínú ọ̀rọ̀ tí wòlíì yẹn ń sọ, mo rí pé àwọn kókó ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ ní eléyìí tó jẹ́ pé a gbọ́dọ̀ má fún gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà àtọmọ Nàìjíríà tó wà nílé àti eléyìí tó wà lókè òkun, a gbọ́dọ̀ má fún yín gbọ́. Ọ̀rọ̀ wo ló wà nínú ẹ̀ tó jọ̀rọ̀ kò ṣeé má gbọ́? Wòlíì yìí, wọ́n sọ̀rọ̀ gẹ́gẹ́ bí wòlíì tó yàtọ̀ sí àwọn wòlíì èké tó ti máa ń sọ̀rọ̀ rí àwọn ìran tí ò yẹ, tí ìran tí ò lọ. Wòlíì yẹn sọ àwọn nǹkan kan, wọ́n sọ àwọn nǹkan kan àtàwọn nǹkan kan wípé yóò ṣẹlẹ̀. Wọ́n sọ eléyìí tó jẹ́ ti olóyè Sunday Igboho, wọ́n dẹ̀ sọ eléyìí tó jẹ́ ti Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Pẹ̀lúpẹ̀lú gbogbo nǹkan tí wọ́n sọ àti gbogbo àlàyé tí wọ́n ṣe, ṣe mọ̀ pé a gbọ́dọ̀ gbìyànjú ká fi hàn ẹ̀yin èèyàn, ká dẹ̀ jẹ́ kí ẹ̀yin èèyàn kẹ́ ẹ gbọ́. Ìdí abá ni pé gbígbọ́ ta ní kẹ́ ẹ gbọ́ kò ń ṣe nítorí òní o, bí ò bá ṣe pé nítorí ọ̀la. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ míì ló wà tó jẹ́ pé ó lè má ṣẹlẹ̀ lénìí kó jẹ́ pé torí ọ̀la, ṣùgbọ́n a gbọ́dọ̀ dìdání gẹ́gẹ́ bí kókó tàbí nǹkan tó máa dàbí kọ́kọ́rọ́ orí ètò. Lẹ́ẹ̀kan sí a kí gbogbo ẹ̀yin èèyàn pé ẹ káàbọ̀ sí ilé agodo QH Radio Studio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Quadri Hamzat ònlọ́kọ mi. Náà kó tó di pé a lọ sórí ọ̀rọ̀ yẹn, ẹ má gbàgbé pé mo máa ń tẹnu mọ́ kinní kan fún yín pé ètò ló lo onígbọ̀wọ́, onígbọ̀wọ́ ló ní ètò. Iléeṣẹ́ kan wà tá à ń polówó fún yín lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Òun náà ni iléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ tó jẹ́ pé ewé àtegbò òun ni àwọn ń lò papọ̀ tí wọ́n fi ń ṣe ìwòsàn fún gbogbo àwọn ọmọ aráyé. Tí wọ́n náà bá wá ṣàkíyèsí pé nínú àgọ́ ara ẹ̀ ó bá rí nǹkan kan tó dàbí àìsàn torí pé ó fẹ́ máa yọ ẹ́ lẹ́nu, tó dàbí àrùn bóyá ní egungun tàbójú tàbí ibikíbi, gbogbo tó bá ti dàbí àìsàn, àìsàn náà la máa máa pè é. Má bora ẹ̀ mọ́lé, gbìyànjú kó lọ ra gbogbo àwọn egbòogi tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs, gbẹlura àìsàn tàbí àrùn náà yóò sì dẹ̀ fi ẹ́ sílẹ̀ lọ́wọ́ kan. Bákan náà ni eléyìí tó ń pè ní ọṣẹ Túdè. Ọṣẹ Túdè yẹn wà fún àwọn èèyàn tó bá ní spiritual problem. Ọṣẹ Túdè wọ́n máa fi ń wẹ̀ ni. Gbogbo àwọn tó rà lọ́dún tó kọjá ni wọ́n pè wá pé tó wọ́n lọ́ṣẹ yẹn báwọn ṣe rà á níléeṣẹ́ OEA, wọ́n ní gbogbo ìṣòro táwọn ní ó dẹ̀ kúrò. Tí wọ́n náà bá wá rí pé o ní anything tó ní ṣe tàbí tó ń dà í láàmú spiritually, àwọn problem tó jẹ́ pé ó ti fà á, ó gẹ̀ẹ́tì ẹ̀, gbogbo ẹ̀ tí wàá fẹ́ sú ẹ̀, gbìyànjú kó béèrè fún ọṣẹ Túdè. Ọṣẹ Túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro. Tó bá ra ọṣẹ Túdè tó bá fi wẹ̀, Pẹ̀lú àṣẹ tó jẹ́ tọlọ́run tó wà nínú ọṣẹ yẹn, gbogbo nǹkan tó bá ń rú ẹ lójú tàbí tó bá ń dùn ẹ lọ́kàn á dẹ̀ di ìdùnnú, ọ̀nà rẹ̀ á dẹ̀ lágbẹ̀rẹ̀gẹ̀dẹ̀. Bó ṣe rí nìyẹn. Ẹ wá jágbọ́ polówó wọn. Lẹ́yìn polówó, kí n fún yín ní fóònù nọ́mbà tó jẹ́ ti ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn. Lẹ́yìn ìgbà tẹ́ bá gba nọ́mbà yẹn tán, á wà tẹ̀ wájú lórí ètò àsọtẹ́lẹ̀ ńlá. Ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yúnni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ nìyẹn, gbogbo ẹ̀yin yẹn wa, ìlera gbogbo èèyàn ló jẹ́ wọ́n lógún nílé iṣẹ́ OE. Ẹ wá jẹ́ fún yín ní fóònù nọ́mbà tó jẹ́ ti ọ̀gá àgbà tó nílé iṣẹ́ yẹn, kẹ́yìn náà lè gbìyànjú kẹ́ ẹ pè wọ́n. Tẹ́ bá ti pè wọ́n, ẹ bi wọ́n léèrè nípa ọṣẹ Túdè, kẹ́lẹ́ gbọ́ nípa ọṣẹ Túdè àti àwọn oògùn tó bá jẹ mọ́ àìsàn tó bá ń ṣe yẹn, ẹ bi wọ́n léèrè. Ọ̀gá àgbà tó nílé iṣẹ́ gan ló ní nọ́mbà yìí o: +34 603 840 850, +34 603 840 850. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Now, ẹ jẹ́ àtẹ̀wájú lórí ọ̀rọ̀ tí mò ń sọ. Mo ní pé Àràbá fi ọ̀rọ̀ wá wòlíì kan lẹ́nu wò. Ìdí nìyẹn tá a fi kí iléeṣẹ́ Àràbà pé ẹ kú iṣẹ́ ọpọlọ. Mo wá pick àwọn point kan nínú ọ̀rọ̀ tí wòlíì yẹn sọ, because tá a bá ń gbọ́ gbogbo ọ̀rọ̀, kókó tó wà nínú ọ̀rọ̀ òun la gbọ́dọ̀ máa mú jáde. Téèyàn bá sọ̀rọ̀ tí ilẹ̀ bá kún, ọ̀pọ̀lọpọ̀ wòlíì ti sọ̀rọ̀ tí àsọtẹ́lẹ̀ wọn ò tiẹ̀ rí rárá. Àti ráwọn wòlíì tó sọ pé kò ní sí ètò ìdìbò. Wọ́n tó bi wọ́n léèrè pé kí lẹ sọ, wọ́n ní kò ní sí ètò ìdìbò níṣẹ́. Eré ni, àwàdà ni, ètò ìdìbò wáyé. Káti ẹ̀ kọ́kọ́ mu látòrí àwọn wòlíì kan tó ti ń sọ̀rọ̀ tipẹ́tipẹ́. Àwọn ẹ̀kọ́ ti ń sọ̀rọ̀ tí wọ́n bọ̀, wọ́n ní Tinubu wọn ní fún tíkẹ́ẹ̀tì primary. Àwọn kan ti ń sọ́bọ̀ tipẹ́ pé Yorùbá Nation máa wá ní December tó kọjá. Oríṣiríṣi àsọtẹ́lẹ̀ ló ti wá, but mo wá rò pé gbogbo àwọn àsọtẹ́lẹ̀ tó ti wá wá tipẹ́tipẹ́ tí ò dẹ̀ wá sí ìmúṣẹ, bóyá yẹn ni ká wá sọ pé bóyá ó kọ́ àwọn wòlíì tó ṣe ẹ̀tọ́ wá ń sọ àsọtẹ́lẹ̀ sí ìlọ́gbọ́n. Mo gbọ́ nínú ọ̀rọ̀ tí wòlíì yẹn sọ, nítorí pé Olóyè Sunday Ìgbòho jẹ́ olólùfẹ́ mi tó dẹ̀ jẹ́ olólùfẹ́ gbogbo Yorùbá, ó máa ń jẹ́ kí etí mi ó nà tí n bá gbọ́ tẹnìkan bá sọ àsọtẹ́lẹ̀ nípa Olóyè Sunday Ìgbòho. But kókó inú ẹ̀ ni pé ẹnu ẹni tó sọ̀rọ̀ gan láti gbọ́ pọ̀n. Tá a bá ti wá gbọ́ yẹn tán, á wà tẹ̀wájú lórí ètò. Àtẹ̀wájú lórí ètò. Tá a bá ti gbọ́ yẹn tán, àbí kọ́kọ́ fún yín ní ìròyìn ni, àbí ṣe kọ́kọ́ ka ìròyìn fún yín kí n tó play ẹ̀ fún yín ni, àbí kí n kọ́kọ́ ka ìròyìn? Ok, ẹ jẹ́ n ka ìròyìn ẹyọ kan fún yín, because ìròyìn yẹn náà wà very important. Ẹ jẹ́ sáré ka ìròyìn yẹn fún yín. Ẹ àkókò ní láti gbọ́ ìròyìn náà. Wọ́n ní kẹ́ wá wo àwọn ìpínlẹ̀ tó ti gbé ìgbésẹ̀ lórí ìgbáyégbádùn òṣìṣẹ́ lẹ́yìn ọ̀wọ́n gógó epo. Ìròyìn kan rèé tó ní bí àjọ NNPC bí wọ́n ṣe kéde àfikún sí owó iye epo bẹntiró lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní látìgbà náà òun ni ìnira ti dé bá àwọn aráàlú, tí púpọ̀ ti bẹ̀rẹ̀ sí pariwo síta fún ìrànlọ́wọ́ wípé kí ìjọba kó ṣàánú wọn láti mú nǹkan dẹrùn. Ìpè yìí ni àwọn gómìnà kan gbọ́ tí wọ́n ṣe kéde pé àwọn fẹ́ ṣe àtúnṣe sí owó oṣù àwọn òṣìṣẹ́ àwọn, èyí tí yóò mú kí nǹkan kó dẹrùn fún àwọn aráàlú náà. Ṣáájú ni àwọn gómìnà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ láti ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Kwara ni wọ́n ti gbé ìgbésẹ̀ láti mú kí ayé dẹrùn fún àwọn òṣìṣẹ́ ìjọba tó ń ké ìrora, nítorí pé ìpinnu ìjọba àpapọ̀ lórí sọ́bsidì yẹn ó fẹ́ lè díẹ̀. Àwọn ìpínlẹ̀ náà rèé: Ìpínlẹ̀ àkọ́kọ́ tí wọ́n sọ òun ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní lọ́jọ́ Ajé òun ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ló mẹ́nu bà èròǹgbà rẹ̀ láti ṣe àtúngbéyẹ̀wò owó oṣù àwọn òṣìṣẹ́ ìjọba nípínlẹ̀ náà. Wọ́n ní ìdí abá tó fi ṣe bẹ́ẹ̀ náà ni pé ó fẹ́ fi ìyẹn mú àdínkù bá títa ríro tó ń bá wọn fínra nípasẹ̀ ìyọkúrò owó ìrànwọ́ orí epo bẹntiró. Nípasẹ̀ eléyìí sì ni Mákindé fi ṣe ìfilọ́lẹ̀ ìgbìmọ̀ tó ní ọwọ́ àwọn aṣojú ẹgbẹ́ òṣìṣẹ́ àti aṣojú ìjọba nínú. Lára wọn òun láti rí alábòójútó àwọn òṣìṣẹ́ ìjọba, àwọn akọ̀wé ẹ̀ka tó mójútó ọ̀rọ̀ òṣìṣẹ́, onímọ̀ ìṣirò àgbà àti akọ̀wé ẹ̀ka ètò ìṣúná. Ìpínlẹ̀ kejì òun ni ìpínlẹ̀ Kwara. Wọ́n ní gómìnà ìpínlẹ̀ Kwara, Abdulrahman Abdulrazak, ó ti kéde wípé ọjọ́ Àbámẹ́ta péré, wípé ọjọ́ 3 péré ni àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ náà yóò fi máa wá sí ibi iṣẹ́ báyìí nítorí ọ̀wọ́n gógó epo bẹntiró àti ìpèníjà tó ń kojú ètò ọrọ̀ ajé. Ọjọ́ 3 péré ni àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ náà yóò fi máa ṣiṣẹ́ báyìí dípò ọjọ́ 5 tí wọ́n fi ń ṣiṣẹ́ tẹ́lẹ̀. Ìrètí wà pé àwọn alákòóso òṣìṣẹ́ ìjọba yóò ṣe àgbékalẹ̀ àwọn ìlànà ìtọ́ni lórí ipa tí àgbékalẹ̀ náà yóò kó lórí àwọn òṣìṣẹ́ ètò ìlera àti àwọn tí ó jẹ́ olùkọ́. Ìpínlẹ̀ míì òun tún ní ìpínlẹ̀ Ògùn. Bákan náà ní ìpínlẹ̀ Ògùn lábẹ́ àkóso gómìnà Dàpọ̀ Abíọ́dún kéde pé òun ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ nípínlẹ̀ láti jọ jíròrò lórí ọ̀nà láti pèsè ohun ìrànwọ́ fún àwọn òṣìṣẹ́ ìpínlẹ̀ náà, èyí tí yóò mú nǹkan dẹrùn fún wọn. Gómìnà ní ìgbésẹ̀ ìjọba láti yọ owó ìrànwọ́ sọ́bsidì ni yóò padà jẹ́ ohun tí ọmọ tọmọdé tàgbà yóò jẹ àǹfààní rẹ̀. Ìpínlẹ̀ Ẹdó náà ti darapọ̀ máwọn ìpínlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ẹgbẹ́ òṣìṣẹ́ láti jọ jíròrò lórí ọ̀nà láti pèsè ohun ìrànwọ́ fún àwọn òṣìṣẹ́ ìjọba. Àwọn ìpínlẹ̀ tí wọn kò tíì kéde ohun kankan nípa bí wọ́n ṣe fẹ́ pèsè ìrànwọ́ fún àwọn òṣìṣẹ́ wọn òun ní ìpínlẹ̀ Èkó, Èkìtì, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Oǹdó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó kò jẹ́ bí eléyìí tá a gbọ́. Ẹ wá jẹ́ ká padà sórí àsọtẹ́lẹ̀ eléyìí tí a sọ. Ẹ jẹ́ ká padà sórí àsọtẹ́lẹ̀ ta ni mo gbọ́. Bí mo ṣe gbọ́, mo dẹ̀ rí pé ó tọ́ ká fi hàn yín, ó tọ́ ká fi hàn yín. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ.
Ẹ já gbàbẹ̀ ká wá bọ́ sórí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ká wá bẹ̀rẹ̀ ètò lóní pẹrẹwu.
Ok, ó yẹ ẹ jẹ́ á gbọ́ díẹ̀ ń bẹ.
Ó yá, mo ti wá sọ́dọ̀ yín, kí ló fẹ́ ṣẹlẹ̀ gangan, bàbá?
Ẹ ṣe olóòtú. Níwájú Ọlọ́run àti ènìyàn, ọba tí a kò gbọdọ̀ pè jẹ́rìí rọ́. Mo fẹ́ decide láti refrain ara mi díẹ̀ from talking to the public. But ẹ̀mí Ọlọ́run ní no, you have to speak it out, speak this out, kí àwọn ènìyàn lè mọ bí wọ́n yóò ṣe ṣọ́ra, tí wọ́n yóò sì ṣe kíni, wọ́n yóò mọ ọ̀nà tó fẹ́ gbégbà.
Ok.
Olúwa sọ fún mi wípé láìpẹ́ láì jìnnà, Olóyè Ìgbòho Sunday ọmọ Adéyẹmọ will be celebrated. Ọlọ́run sọ fún mi pé he will be separated, celebrated.
A máa dúpẹ́ o. Celebrated. Ok.
Nítorí wípé tó bá tó àkókò kan tí kò tún jìnnà mọ́, àwọn àtọ̀húnrìn wá wọ́n máa gbìnà yá. Torí pé mo rí ìjà ńlá kan, torí ẹ bẹ́ ṣe ní kí n put ọ̀rọ̀ yẹn, ó lọ méjèèjì lọ interwoven ni, ó wà interwoven.
Ok.
Mo rí wípé àwọn aráabí wọ́n fẹ́ gbé ogun abẹ́lẹ̀, wọ́n fẹ́ gbé tí ṣe Tinubu bàbá wa, the present president. Ẹ̀mí Ọlọ́run sẹ́ni ká gbàdúrà fún wọn gidigidi. Then kí n sọ fún wọn pé bí mo ṣe sọ fún wọn nígbà kan pé by the time he will be doing his own thing, kó máa play double double game ni kó bá wọn play. Nítorí wípé tó bá tákòókò kan, géèmù yẹn máa fẹ́ jẹyọ sókè afárahàn. So wọ́n gbọ́dọ̀ ṣe kíni, wọ́n gbọ́dọ̀ play double game, kó ní èròǹgbà méjì sọ́kàn bí wọ́n ṣe ń ṣètò ìlú lọ, kí wọ́n ní èròǹgbà méjì sọ́kàn.
Wọn ò gbúdọ̀ finú tó ẹnikẹ́ni nínú àwọn ènìyàn táwọn wọ̀nyí. No, kò sẹ́nikẹ́ni tó máa kọ́ bàbá Tinubu mọ́ tinú wọn, because he's a very wise man, he's a political expert, so to say. But nígbà mìíràn, wọ́n need a spiritual backup kí wọ́n lè ṣe kíni, kí wọ́n má bàa kó sí ìdí ṣe ìpa pàkúté tí àwọn aráabí tẹ̀ sílẹ̀, because ọ̀run sọ pé wọ́n dẹ pàkúté sílẹ̀. Nígbà tó bá bẹ̀rẹ̀ sí ìjà abẹ́lé yẹn, wọ́n á jà títí títí dé level kan, wọ́n á rí i pé ìjà yẹn kò, wọn ò lè borí, wọ́n wá fẹ́ gbé jáde sí gbangba, wọ́n fẹ́ jàjẹ́ yẹn sí gbangba by mobilizing their people against him. Mo rí i pé àwọn àgbààgbà wọn jọ, wọn kóra wọn jọ pọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí béèrè nǹkan tí kò mú lọ́wọ́ wọn, wọ́n béèrè nǹkan tí bàbá Tinubu ò mú lọ́wọ́ wọn. Now, ibẹ̀ yẹn ni mo ti rí i pé ohun yẹn fọ̀ pé kí alàgbà bàbá Tinubu kó máa ṣe kí ni, kó bẹ̀rẹ̀ sí ń ja ìjà ẹ̀ ìrìnàjò ẹ̀, kó rìn in double way.
Ẹ̀yin èèyàn, ẹ̀kọ́ kan tàbí ọgbọ́n kan bẹ tí mo fẹ́ ká kọ́. Mo ní pé ẹni tó bá jẹ́ ojúlówó ọmọ Yorùbá, tó bá gbọ́ ibi tí wọ́n ti sọ̀rọ̀ Olóyè Sunday Igboho, onítọ̀hún á rí i pé ó yẹ kí etí òun kó nà, because kò sẹ́ni tó máa ní irú ọmọ bíi Sunday Igboho tí kò ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé òun ní ọmọ ológo. Ìdí tí mo ṣe ní interest ní ọ̀rọ̀ bàbá yìí ni pé yóò ṣẹ ni o, kò ní ṣẹ ni o, tá a bá ti gbọ́ nǹkan dáadáa nípa Olóyè Sunday Igboho, tó bá jẹ́ pàdúrà ni wọ́n bá ṣe, a máa tètè ṣe àmì àmì àṣẹ pé kọ́lọ́n bá wa mú wọlé àṣẹ. Tó bá jẹ́ pé nǹkan burúkú ni, a máa tàka òṣì dànù pé kọ́lọ́n má jẹ́ ó ṣẹlẹ̀. Wòlíì yìí sọ̀rọ̀ kan gbà tí wọ́n ń sọ̀rọ̀, wọ́n ní àwọn rí i pé Olóyè Sunday Igboho, àwọn rí i pé very soon, wọ́n tó fi very soon wọ́n fi sí pé Sunday Igboho will be celebrated. Ètò bá dẹ̀ fi di nǹkan tí a sọ pé ọmọ Adéyẹmọ di nǹkan tí gbogbo èèyàn fẹ́ celebrate, ó túmọ̀ sí pé ó ti máa ní òmìnira, á ti kúrò ní ibi tó wà, torí ibi tí ò tẹ́ wọn lọ́rùn ni wọ́n wà, tí gbogbo Yorùbá dẹ̀ ń pa ẹnu pọ̀ pé kọ́ ló ń bá wa yọ jáde láyọ̀ àtàlàfíà. Ẹ̀yin èèyàn, tó bá wá jẹ́ ojúlówó ọmọ Yorùbá, wòlíì yẹn gan, kódà kó jẹ́ pé wọ́n ní wòlíì èké ni àbí kò ríran dáadáa, tó bá ti sọ̀rọ̀ pé òun rí nǹkan tó dáa nípa Olóyè Sunday Igboho, á tètè grab ẹ̀, á máa tètè ṣe àmì tó tóbi pé àmì o, kọ́lọ̀ kó bá wa mú wọlé àṣẹ. But mo rí pé wòlíì tó sọ̀rọ̀ yìí, wòlíì yẹn sọ̀rọ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, wọ́n sọ̀rọ̀ pẹ̀lú confidence. Mo dẹ̀ rí pé nǹkan tí wọ́n sọ ó tọ́, ó dẹ̀ tó kólúwa ẹ̀ tètè ṣàmì àdúrà yẹn. Kódà kò ń ṣe ká ṣàmì àdúrà yẹn nìkan, ká tó gbé tó àmì mi. A jẹ́ pé bí wọ́n ṣe sọ yẹn, so shall it be. Àti Kìrìsìtẹ́nì àti mùsùlùmí àtẹlẹ́sìn àbáláyé, ẹni tí wọ́n sọ̀rọ̀ rẹ̀ yìí, èèyàn wa ni o. Ìdùnnú wa ni ká gbọ́ lọ́jọ́ kan pé Olóyè Sunday Igboho ti free. Ẹ rí bí àwọn èèyàn ṣe máa jubilate káàkiri all over the world, tí mo dẹ̀ mọ̀ pé bó ṣe máa jẹ́, bó dẹ̀ ṣe máa rí náà nìyẹn. Tó wòlíì tó sọ̀rọ̀ yẹn, Ọlọ́run á túbọ̀ máa sọ agbára dọ̀tun. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe sọ yẹn, ìgbàgbọ́ wa ní pọ́lọ́run ti fàṣẹ sí pé láìpẹ́ láì jìnnà, gbogbo àgbáyé máa celebrate Olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ. Tó ẹ̀yin yẹn wa, ọ̀rọ̀ tá a gbọ́ nípa Olóyè Sunday Igboho ta ní ká mú wá nìyẹn. Lágbára Ọlọ́run, bó ṣe máa jẹ́ nìyẹn. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa. Quadri Hamzat olùkọ́ mi, ẹ ṣeun.
QH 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 Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì.
QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.